Lóko àrígé. Èèyàn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nínú kókó. Orí tó bá ti yá oko alágbàro. Ìmọ̀jẹ́ àlọ́ ìyẹn ọ̀pá ìgbẹ́ ibẹ̀ o. Ìmọ̀jẹ́ àlọ́ ìyẹn ọ̀pá ìgbẹ́ ibẹ̀ o.
Omiye tèmi rè mí o, tèmi rè mí o, omiye tèmi rè mí o, yèmí. Ará ilé wa là mí pè lómiye lẹ́kìtì. Mélèé ràjò gbàgbé ilé mi, torí bí òde bá lè ní ilé ẹni là mí kọrí sí. Mélèé ràjò gbàgbé ilé òye. Orin tí mo kọ yẹn, ẹ ti mọ irú èèyàn tí mo gbé wá, ẹ ti mọ̀ pé títorí èèyàn mi pàtàkì kan tí mo gbé wá síbí ni mo ṣe kọrin yẹn. Ẹ kú déédéé ìwòyí. Ẹ̀yin tẹ́ ń wọlé bọ̀, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń ti ibi iṣẹ́ bọ̀, ẹ káàbọ̀ láti ibi iṣẹ́. Ẹ̀yin tẹ́ ti wà ń lé tẹ́lẹ̀, ẹ fàgálẹ́dì, ẹ fìdí lága. Èmi lọmọ yín, Queen Roseline Ìyábọ̀dé. Ẹ̀yin tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀, arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òkúkú dùn mí, olòṣì èèyàn ni mi fẹ́ kí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé, tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ fẹ́ ti ABN, gbogbo yín ni mò ń kí, ẹ̀yin ni mo fẹ́ máa kí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ẹ káàbọ̀ sórí ètò, ètò wa, ètò yín, ọ̀rọ̀ tó ń lọ orí ẹ̀ la wà báyìí. Lórí ọ̀rọ̀ olóṣèlú la fẹ́ gbé wá fún yín nítọjọ́ òní. Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ìjókòó ọ̀jọ̀gbọ́n níjókòó wa. Ìjókòó ọ̀jọ̀gbọ́n ni. Tẹ́yin náà bá rí ẹ tí mo gbé wálé ni ẹ mọ̀ pé nǹkan yan. Bá a bá rérin, ó yẹ ká sọ pé a rérin. Àjànàkú mọ̀ kọjá mo rí nǹkan fìrí o. Ẹ ti mọ̀ pé èèyàn ńlá ni, ẹni ńlá ní í ṣe ńlá, èèyàn pàtàkì a sì ṣe gbajúmọ̀ láwùjọ. Ẹni tí mo gbé wá sórí ètò ilé ni, ṣé ẹ fẹ́ rí wọn? Ẹ ti fẹ́ rí ẹ, mo mọ̀ pé inú yín ti ń dùn láti rí wọn. Àwọn náà ni lọ́ọ̀yà Adébánjí Dàda. Èèyàn pàtàkì ni wọ́n nílùú Èkìtì, nílùú Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ọ̀nkú wa lọ́ọ̀yà Adébánjí Dàda.
Ẹ ṣé gan-an ni, inú mi dùn láti wà pẹ̀lú yín lẹ́nu.
Ẹ káàbọ̀, a dúpẹ́ pé a pè yín tẹ́ ẹ wá. Lọ́ọ̀yà Adébánjí Dàda, ọ̀rọ̀ òṣèlú wa lórílẹ̀‐èdè wa lọ́hùn, àgàgà tìlú Èkìtì wa. Wọ́n ní mo rínú mo róde kò lè jẹ oúnjẹ àwùjọ tì. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ nílé lọ́hùn, ẹsẹ̀sẹ̀ tún ti lédè gan ni mo mọ̀. Gbogbo nǹkan tó ń lọ ní ìlú Èkìtì lọ́hùn, gbogbo ẹ̀ lẹ ti mọ̀. Bó ni ọ̀rọ̀ ti kúnnú kọ́họ tá à ń gbọ́ ní orí ọ̀rọ̀ ti Fáyọ̀ṣe, bó lẹ̀yin ṣe rí sí?
Ẹ ṣe, ọ̀rọ̀ ńlá lẹ fẹnu kàn yẹn bó ṣe ń lọ sí lẹ́kìtì. Ṣáájú, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ń wò wá. Inú mi dùn láti wà ní ìjókòó ilé ni. Lóòótọ́ ni wípé mo ṣẹ̀ dé láti ìlú wa lẹ́kìtì. Bó dẹ̀ ṣe ń lọ sí gbogbo ẹ̀ náà la rí. Ká má sọ ọ́, ká má fi dẹ́rù bara wa. Ṣùgbọ́n ìlú ò rọgbọ. Ìlú ò rọgbọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ náà, ẹ̀yin èèyàn wa tẹ wà ń lé, tẹ ní èèyàn sílé. Mo sure pé tẹ bá ń gba bíi aago bíi 10 tí wọ́n ń pè yín láti lé, nínú àwọn calls ẹ bá ń gbà yẹn, bíi márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, ó máa máa jẹ́ làbárì ni. Báwọn èèyàn ṣe ń complain wípé àwọn ò gbowó, wọn ò gbowó oṣù márùn-ún, mẹ́fà. So ká gé ní kúkúrú, nǹkan táwọn èèyàn wa ń fojú kó, ó kù díẹ̀ káàtó. Nígbà tẹ bá dẹ̀ ró lọ síwájú, tẹ ró lọ sẹ́yìn, ohun tó máa kọ́kọ́ wá sọ́kàn yín ni wípé pẹ̀lú àwa tí Olúwa fún ní àǹfààní láti lè wá sí irú ìlú tá a wà yìí, ẹ wò wípé ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbé ń bẹ̀ yẹn kò bójú mu. Kò sí ẹ̀dá alààyè tó yẹ kó wà nírú a lot of condition táwọn èèyàn wá wà. But tí wọ́n bá máa sọ lọ síwájú, tí wọ́n bá máa lọ sọ lọ sẹ́yìn, wọ́n á ní pé kò ń ṣe Èkìtì nìkan ní ti ọ̀rọ̀ àsan owó oṣù déédéé. Lóòótọ́ ni, ní àwọn ìròyìn tó ń jáde láti orílẹ̀-èdè wa, a rí wípé àwọn bíi state bíi 27 or thereabout, wọ́n ní wọn ò tí ì rí owó òṣìṣẹ́ wọn san. So tẹ́ bá wá wo Èkìtì wa, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n lẹ́bí, tí wọ́n lára, òṣìṣẹ́ ìjọba ni wọ́n. So tó ṣiṣẹ́ ìjọba ò bá rówó oṣù gbà, ó máa ń ní nǹkan tó ń pè ní multiplier effect. Nítorí òṣìṣẹ́ ìjọba, owó oṣù tó bá gbà, ibẹ̀ ló ti máa rówó lọ sí ọjà, máa ọ̀dọ̀ ìyá aláta, ọ̀dọ̀ ìyá onírú, ọmọ iléèwé.
Gbogbo almost everybody, òṣìṣẹ́ ìjọba ni wọ́n. So tó òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá wà òkè, ìlú ò lè wà òkè. Àgbà tí wọ́n gbowó fún bí oṣù 5, oṣù 4 gbà yẹn, wọ́n daṣẹ́ sílẹ̀. Ohun tí gómìnà wa náà máa sọ ọ́nà ni wípé òun gan náà tún daṣẹ́ sílẹ̀ pẹ̀lú wọn. Ìyẹn ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ó padà wá láti wá sọ wípé òun fi ń dá ọ̀wẹ́kẹ̀ ni o, pé kò ń ṣe pé òun really mean ẹ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kò ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni èèyàn tó jẹ́ olórí ló yẹ kó máa fi ṣeré. Ó yẹ kí olórí show ẹ̀dùn wípé ah, òun understand wàhálà táwọn èèyàn ń go through. And tó bá pèèyàn ní olórí, kò kí ń ṣe wípé bí a ṣe máa máa búyàn ọ́ tá máa máa jà nìkan ni. Ibi tí nǹkan bá ti bàjẹ́, ibẹ̀ láti ní ìdò olórí aṣáájú. Tí ò bá sí yẹn, kò sí nǹkan tí wọ́n ń pè ní aṣáájú. Tí nǹkan bá kàn ń dán tó ń dà, kí ni ẹ tó máa fún, tó máa kówó fún yín, ẹ mọ nǹkan tẹ̀lé fowó ṣe. Ṣùgbọ́n ibi tí ò ti sówó, tí gbogbo ẹ̀ dí, tó tí kò tó dàbí pé kò níbi téèyàn fẹ́ gbà lọ, ibẹ̀ la ti ń ríyàn tó jẹ́ aṣáájú láàlà ọ̀nà wípé òkè bó ṣe rí yìí o, kò bójú mu, ṣùgbọ́n kí la lè ṣe nípa ẹsẹ̀ bẹ́ẹ̀? A bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi ọ̀nà wò. Àbọ̀ tẹ́ bá wọn tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa, kò dẹ́ ń ṣe ọ̀rọ̀ Èkìtì nìkan, ó bá ọ̀pọ̀lọpọ̀ state ní Nàìjíríà wí. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lóṣooṣù, tán bá ti lọ sí Àbújá, tán bá ti gbowó dé, tán bá pín owó, wọn á tún máa dúró de oṣù tó ń bọ̀, wọ́n ń wówó. Irú yẹn ó show clearly wípé ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ń bẹ̀ ò ní làákàyè ohun tí ìṣèjọba ń jẹ́. Tá a bá sọ pé ìlú wà gẹ́gẹ́ bí state, ó yẹ kí ìlú yẹn fúnra ẹ̀ kó lè rò wípé òkè, lọ́nà wo ni mo fi lè dá dúró tí mo fi lè mú owó wá láti mójútó oríṣiríṣi ètò tó yẹ ká ṣe ní ìlú. Àwọn ibi tí mo rí pé ó kù díẹ̀ káàtó fún ní àwọn ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní state wa káàkiri nìyẹn. Ṣùgbọ́n ní pàtó ní ti Èkìtì wa, gómìnà wa, ní bẹ́ẹ̀mi ṣe rí, nǹkan téèyàn bá ní náà ló lè fún yàn. So èmi nígbàgbọ́ wípé ohun tó ń ṣe, ohun tó wà ní agbára ẹ̀ ni. Tó bá jẹ́ pé ó ní ìmọ̀ jù bẹ́ẹ̀ lọ, á ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé ó ní agbára tàbí ó ní owó tó lè fi ṣe jù bẹ́ẹ̀ lọ, mo believe pé á ṣe jù bẹ́ẹ̀ lọ. So nípa tìyẹn, mi ò bínú sí, nítorí pé nǹkan téèyàn ò bá ní, ẹ lè ní dandandandan ká gbà á lọ́wọ́ ẹ̀. So nípa tìyẹn, a máa rọ àwọn èèyàn wa tán wà lẹ́kìtì ní wípé gbogbo ohun tá à ń rí wọ̀nyí, ká fi ṣe àríkọ́gbọ́n, ká fi lè wo ọjọ́ ọ̀la wa wípé báwo la ṣe lè ṣe tó jẹ́ wípé ìyà máa tán lẹ́kìtì.
Ẹ ṣeun, lọ́ọ̀yà Adébánjí Dàda, ẹ ṣe gan ni. Àlàyé ọ̀rọ̀ yín, mo mọ̀ pé ó ń dùn máwọn aráalé náà nínú bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé yẹn. Ẹ tiẹ̀ ti sọ ìbéèrè tí mo tún fẹ́ béèrè gan, ẹ tún ti sọ mọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí Fáyọ̀ṣe, ṣé ó ń ṣẹlẹ̀ níbòmí, ẹ ti ṣàlàyé pé ó ń ṣẹlẹ̀ níbòmí, ṣùgbọ́n kí nìdí tó fi wá jẹ́ pé ti Fáyọ̀ṣe ló wá pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta?
Ẹ ṣe.
Fáyọ̀ṣe, Fáyọ̀ṣe, Fáyọ̀ṣe lọ́tún, Fáyọ̀ṣe lósì.
Ẹ ṣe. Ṣe rí gẹ́gẹ́ bí ọmọ Èkìtì tí mo ti máa wà ní àwùjọ àwọn ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ti di ọ̀rọ̀ bíi yẹ̀yẹ́ pé ẹ̀yin ará Èkìtì, ṣé tún ti gbọ́ ohun tí gómìnà yín ṣe? Ẹ̀yin ará Èkìtì, gómìnà yín ti lọ ta pọ̀ mọ́lé ní ìsọpàrágà láti rí lánàá, oríṣiríṣi. Ṣe mo ọ̀rọ̀ ẹ ti rí bí ẹni wípé ó ti wá di ọ̀rọ̀ yẹ̀yẹ́, ọ̀rọ̀ wa ti di yẹ̀yẹ́. Kí ló dẹ̀ fà á? Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ó ní wípé gómìnà wa, àwọn ìgbésẹ̀ tó ń gbé, àwọn pé ká jà wípé àwọn ní ojú ẹgbẹ́ òṣèlú ti èkejì tí kò sí ti federal, ó kó ara ẹ̀ síta ju àwọn yòókù lọ. Tí èèyàn bá dẹ̀ ti ń ṣe, tó ń sọ̀rọ̀ jù, tó ń dá orí dọ́wọ́ sí oríṣiríṣi, bó ṣe ń kọwọ́ bọ̀ náà máa bá fẹ́. Ẹ wo, for example, ààrẹ orílẹ̀-èdè ó fẹ́ ya owó kan gbà kan báyìí láti ọ̀dọ̀ China, ní gómìnà wa, òun ló gbéra ẹ̀ síta tó kọ lẹ́tà sí ìlú China wípé irọ́ o, ẹ gbọ́dọ̀ fún wọn o, torí eléyìí, torí eléyìí o. Ṣé wọ́n rò wípé àwọn tí ọ̀yẹ́ náà máa wò ó ni pé wọ́n ní wá bọ́ ṣe máa dá ní gàrí nù?
So àwọn ohun tó ń ṣe òun ló ń pariwo ẹ̀ síta. Ṣùgbọ́n kò wá yà mí lẹ́nu nítorí pé àwọn tí wọ́n mọ̀ wọ́n, tí wọ́n mọ̀ wọ́n dáadáa, àwọn nǹkan tí wọ́n sọ ni wípé gómìnà wa jẹ́ èèyàn tó jẹ́ pé inú ìlà ìlò tí controversy bá wà, pé nǹkan tí inú gómìnà wa máa ń dùn sí nìyẹn. So tá bá wò lápá kan, ó dàbí pé gómìnà wa mọ̀ọ́mọ̀ ń ṣe é kí wọ́n orúkọ ẹ̀ fi lè wà ń bẹ̀. Àwọn kan tún sọ wípé gómìnà ń ṣe é nítorí pé bílùú ṣe rí tí kò sí solution, wípé kó jẹ́ bí tactics tó máa fi divert attention àwọn aráàlú kúrò ní major problem. Àwọn kan believe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ Èkìtì ó pariwo nítorí wípé gómìnà wa fúnra ara ẹ̀ ló ń kó ara ẹ̀ síta. Òun lè ní ló máa lọ pé Buhari pé ẹ Buhari ṣe léyìí, òun ló máa lọ sọ lọ́la pé ẹ òun fẹ́ di eléyìí àbí ibi tó yẹ kán ti jókòó kán wò báwo la ṣe Èkìtì yìí ni wọ́n mí láti jẹ́ olórí, báwo ni mo ṣe máa ṣe Èkìtì tó bá jẹ́ kí wọ́n lè fara wọn balẹ̀, kí wọ́n kàn focus on wọ́n ṣe máa ṣe ìjọba tiwọn, ariwo yẹn bá má pọ̀ tó bẹ́ẹ̀. So àwọn gangan ni kí wọ́n kọ́kọ́ wá ìjánu fún ara wọn, kí wọ́n dẹ̀ farabalẹ̀ wípé òkè ìjọba Èkìtì yìí o, báwo la ṣe máa ṣe tó bá dáa. Mi ò ní pé tí ààrẹ orílẹ̀-èdè bá ṣe ohun tí ò dáa pé kán má sọ ọ́. Àwọn ní gbogbo gómìnà bíi mẹ́rìndín ní èló ní 36, àwọn nìkan kọ́ ni gómìnà ń bẹ̀, 36, ẹ̀ ṣe.
36.
Àwọn nìkan kọ́ ló ní gómìnà tó wà ń bẹ̀. Àwọn ọ̀kan lára wọn, wọ́n ń struggle báwo la ṣe máa ṣe state wa tó máa dáa. Ṣùgbọ́n ẹ̀yin fi tiyín sílẹ̀, àyè pọ̀ ńlẹ̀ nìkan wà tẹ́ ẹ̀ tí ì ṣe, ẹ̀ lọ ń ti ojú bọ ti ẹlòmíì. Ohun tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. Àwọn fúnra wọn kó ara wọn síta.
Ẹ ṣeun bàbá wa lọ́ọ̀yà Adébánjí Dàda, inú wa dùn fún àlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe fún wa yìí. Ẹ àti gbọ́ àlàyé tẹnu yín báyìí, ṣùgbọ́n ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ará ìlú tó jẹ́ pé torí wọ́n ní tẹnitẹni àkísà ń ta àtàn Fáyọ̀sí, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀, gbogbo nǹkan tó bá ṣe tó mú wa bínú, gbogbo nǹkan tó bá ṣe tó jẹ́ pé ó mú kóun náà pé kó tún fẹ́ di ẹni ìlẹ́lẹ̀, a gbọ́dọ̀ faramọ́ náà ni. Kí ni ìmọ̀ràn tẹ́ lè fún àwọn aráalé tó jẹ́ pé a fi lè nífẹ̀ẹ́ èèyàn wa, pé gbogbo nǹkan tó bá ṣe ká faramọ́, ká máa fàdúrà ràn lọ́wọ́?
Ẹ ṣe, ìbéèrè ńlá nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́nu lé yẹn, ọ̀rọ̀ òṣèlú pọ́nbélé ni. And tá a bá wò ó káàkiri àgbáyé, kò sí olórí, kò sí ìjọba tí a lè sọ pé ó wà 100%. Ìlú Amẹ́ríkà tá a wà yìí, bí àwa kan ṣe ń pariwo Obama, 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 àwọn kan wà tó jẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀ Obama lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ wò pé, ah, ṣé Obama tẹ́yìn ń sọ iná làwọn èèyàn ń sọ báyìí ni? So tẹ́ bá wo history America gan padà sẹ́yìn, gbogbo àwọn tí wọ́n ń pariwo lé ní Abraham Lincoln, gbogbo wọn, tẹ́ bá ka history wọn, ẹ rí pé àwọn kan wà tó jẹ́ wípé àwọn ò gbà tí wọ́n ń gbà yẹn. So tí ọ̀rọ̀ òṣèlú tí democracy ti wà nírú ẹ̀ ti wà, oníkálukú ló ní ọ̀rọ̀ láti sọ, oníkálukú ló ní different ways tó fi ń wo nǹkan. Ìyẹn kámú yẹn sẹ́gbẹ̀ẹ́. Nípa ti bí gómìnà wa ṣe rí àti bí nǹkan ṣe ń lọ nílùú, báwo la ṣe fẹ́ lọ síwájú, àmọ̀ràn wo la fẹ́ fún ara wa? Àmọ̀ràn tá a máa fún ara wa ni wípé ọ̀rọ̀ democracy, ọ̀rọ̀ wípé a ní choice to make ni. And tí ìjọba kan bá wà, agbára tí àwa gẹ́gẹ́ bí ará ìlú tá a ní òun ni wípé àwa la fi wọ́n sípò. Ọdún 4 ni wọ́n máa lò nípò yẹn. Ohun agbára tá a ní ni wípé tí ohun tó ṣe tí ò bá tẹ́ wa lọ́rùn, tí táìmù yẹn bá tó, a lè sọ wípé òkè ẹgbẹ́ òṣèlú ẹ̀ à ní dìbò fún mọ́, pé ìmí la tún fẹ́ dán wò. Àwọn nǹkan ta ní láti kó ara mọ́ nìwọ̀n yẹn. Ṣùgbọ́n kinní kan wà tá ní láti fi dára wa lójú, bọ́rọ̀ òṣèlú ṣe ń lọ lórílẹ̀‐èdè wa, nǹkan tó yẹ kó jẹ́ nǹkan tó máa tí gbogbo wa láti fi ojú sí ni. A gbọ́dọ̀ sọ wípé kákan filẹ̀ sí àwọn kan, nítorí pé tá a bá ní pé torí pé òṣèlú rí bákan, àwọn kan ní politics is dirty, ó ṣe gbá ó ṣàwo, tí gbogbo àwọn tó clean tán bá ń sá kúrò ńbẹ̀ tán ṣe, à á filẹ̀ fáwọn tó dirty. Then àwọn tó dirty tí wọ́n mọ̀ tó yín, tí wọ́n ní làákàyè tó yín, Wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe ìjọba lé yín lórí. Òfin tán bá fi sílẹ̀, ẹ fẹ́ ẹ kọ̀, ó di mímú ṣẹ. So tá a bá fẹ́ kí a wà níbi second class, à ń láti wá lára wa tó jẹ́ first class tá a máa gbé síbẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣe láàánú ni wípé òṣèlú ilẹ̀ wa kò ń ṣèkìtì nìkan, káàkiri Nàìjíríà ni wípé òṣèlú olówó ni. In fact, àwọn kan tẹ̀ sọ fún yín pé ìbò tá ń dì gan pé kò matter, wípé wọ́n ti mìíràn tán máa fi síbẹ̀. Àwọn kan ti ń sọ wípé ẹ̀kẹ́ tó lè bọ́ sí ipò kan, ẹ láti mọ bàbá àṣàlẹ̀ kan, ẹni láti ní iye mílíọ̀nù báyìí, láti lé iye mílíọ̀nù báyìí. Ẹ dẹ̀ wá rí lóòótọ́ pé bẹ́ẹ̀ àwọn tó máa fi ń bú wa lẹ́kìtì nísìn, wọ́n á ní stomach infrastructure, wọ́n á ní tó bá ti fún wa ní rice, wọ́n á ní tó bá ti fún wa ní 200, 1,000, wọ́n lóhun tí a fi ń tán fi ń ṣòṣèlú lọ́dọ̀ wa nìyẹn. Eléyìí ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́, ó bà mí nínú jẹ́, nítorí pé a lè máa pe ara wa ní fountain of knowledge, kó tún jẹ́ pé irú nǹkan báyìí náà máa máa sọ fún wa. Ohun tí èmi ń rò lọ́kàn ni wípé tá a bá fi máa mú ẹsẹ̀ àwọn kinní báyìí kúrò, òun ni wípé ká mọ̀ wípé olóṣèlú tó bá wá, tó fún yín lówó, tó fún yín ní rice, kò ń ṣe torí pé ó nífẹ̀ẹ́ yín o. Irọ́ ni. Ọgbọ́n àti fi débẹ̀, tó bá débẹ̀, á wá di ọ̀gá lé wa lórí. Á dẹ̀ sọ fún wa wípé ṣẹ̀bóun ti settle wa ká tó débẹ̀. Mo tiẹ̀ ń kà kan nínú ìwé ìròyìn láìpẹ́ ìtúngbà tí wọ́n ń pe àwọn senator. Wọ́n ní wọ́n pe senator kan lẹ́kìtì. Ohun tó fi dá wọn lóhùn ni wípé ká má yọ òun lẹ́nu, pé ṣẹ̀bóun fún wọn lówó kó tó di pé òun dé àléfà. So ohun tí mo ń try láti sọ fún wa ni wípé mi ò lè ní pé tán bá kó wá kẹ́ ẹ má gbà á, ṣùgbọ́n nínú ọkàn yín, ẹ mọ̀ wípé kò sí owó tó yẹ kó lè ra ọkàn yín àti ìbò yín. Anybody tó bá kó wá fún yín, gẹ́gẹ́ bí ìyànjú èmi á sọ wípé ẹ gbà á, ṣùgbọ́n ẹ sì lọ síbẹ̀ kẹ́ ẹ ṣe ohun tó wá látọkàn yín, ohun tẹ́ ẹ fẹ́, tẹ́ mọ̀ kó máa mú ayé tí yín dáa, tó máa mú ayé àwọn ọmọ yín dáa. Ìyẹn ni kẹ́ ẹ ṣe. Ìyẹn àkọ́kọ́. Ìkejì òun ni wípé àwọn olóṣèlú wa tí wọ́n jẹ́ leader, mo rí wọn bá wí, nítorí wípé tí èèyàn bá wà ní party tọ̀tún, tí ó wà ní party tòsì, tí wọ́n bá jẹ́ èèyàn tí wọ́n dúró gidi, tán jẹ́ olóòótọ́, tán ní integrity, àwọn fúnra wọn tí wọ́n bá pinnu wípé a ní ṣe ọ̀rọ̀ owó, a ní fún èèyàn lówó, nígbà téèyàn méjì bá ń díje fún ipò, tí àwa méjèèjì tá a fún anybody lówó, a máa jẹ́ káwọn aráàlú kán mú bó ṣe fẹ́. Ṣùgbọ́n gbà tí èmi bá mú 1,000 wá, ìkejì wá ó mú 2,000 wá, ẹ̀rí pé àwọn gangan ló bàjẹ́. So ohun tí èmi á sọ fún kò kárí ni wípé màá kọ́kọ́ bẹ àwọn aṣáájú wa kán jọ̀ọ́, ọ̀nà kọ́nà tá a bá fi lè ṣe tó jẹ́ pé àwọn èèyàn máa fi ní freedom láti lè choose leaders wọn fúnra wọn, tí kò ní jẹ́ pé nítorí owó, kò ní jẹ́ torí gàrí, kò ní jẹ́ torí rice, a ní láti ṣe. Number one. Then fún àwa aráàlú, àwa tá à ń dìbò, tí anybody bá gbowó wá fún yín, ẹ gbà á. In fact, èèyàn tó gbowó wá fún yín, ẹ má dìbò fún. Kẹ́ ẹ ti mọ̀ wípé ọ̀tá ìlú ni, ṣùgbọ́n owó yẹn, ẹ gbà á, kẹ́ ẹ ná, kẹ́ ẹ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Ìyẹn máa jẹ́ ìgbìyànjú mi. Then in addition to that, ṣe rí àwọn nǹkan wà tó jẹ́ wípé a máa ń ṣe ní ìlú wa, jẹ́ pé tá a bá ti fìyàn sí orí àlééfà, a kì í follow wọn up. Irú ìlú tá a wà ní ìlú Amẹ́ríkà nísìnyí, tí ẹ bá ní senator, tẹ ní House of Rep, ẹ lè pé tó bá ní wàhálà bí nǹkan kan tó ṣẹlẹ̀. Èmi ti ṣe rí, kò pé ọjọ́, kò pé ọ̀sẹ̀ kan tí mo ti gba lẹ́tà padà tí wọ́n dáhùn sí ohun tí mo béèrè, tí wọ́n máa ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n nínú wa tẹ́ ń wò mí, tẹ́ wá láti Nàìjíríà, tẹ́ wá láti Èkìtì, nínú yín mélòó ló mọ representative yín? Nínú yín mélòó mọ senator yín? Tá bá bẹ̀rẹ̀ sí ń wò ní ìsìn, Fáyọ̀ṣe nìkan là ń dárúkọ, ààrẹ Buhari nìkan là ń dárúkọ, whereas a ní member tó ń represent wa ní House of Assembly, a ní local government chairman, a ní House of Representative, a ní senator. Kí ni àwọn senator wa ń ṣe? Kásọ̀ òkè mi wá láti Ìtajì Èkìtì, mo wá láti, mo jẹ́ Ọ̀yẹ́ local government. Èèyàn tó jẹ́ representative mi níbẹ̀ nísìnyí, mi ò mọ bóyá ó ṣe anything tó ṣe rí, àbí pé àbí ìjà kan tó jà fún wa, mi ò mọ̀. Bẹ́ẹ̀ ni senator.
Bó dẹ̀ ṣe wà káàkiri Nàìjíríà nìyẹn. Tó bá wá yá, ń bẹ̀rẹ̀ sí pín ẹ̀rọ ata kí pẹ́ kẹ̀kẹ́ márúwá pẹ́ ilé wa ni wọ́n ń gbọ́ bọ́ wò. Ọ̀pọ̀lọpọ̀ tó wà níjọba, wọn ò mọ rírì, wọn ò mọ ìtumọ̀ ohun tó tẹ̀ wà ní ọ́fíìsì yẹn fún, yàtọ̀ sí owó tó ń wá láti bẹ̀. So ohun tí mo ń sọ ni wípé yàtọ̀ sí pé à ń focus lórí president àti governor, ó ṣe pàtàkì ká bẹ̀rẹ̀ sí ní bí àwọn representative wa ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ti state wípé ókè o, ojú wa tẹ lọ ń ṣe ò, kí lẹ ṣe sí o? Ẹ wọ́n ní ààrẹ ṣe kinní kan kinní kan, wọ́n ní ẹ fẹ́ dìbò lórí ọ̀rọ̀ ìlú. Ìwọ gẹ́gẹ́ bí aṣojú wa, ipò wo ló gbé? Tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ yẹn ló ń jẹ́ pé wọ́n ń hold yẹn accountable. Èmi àti kan lára àwọn ọmọ Nàìjíríà kan tó wà nílùú Houston yìí, ó ń ṣiṣẹ́ pẹ̀lú City of Houston, ọ̀gá níbẹ̀. In fact, àwọn ẹbí wa láti òkè East ni. Mo wá bi wípé, "Ah, ọ̀rẹ́, báwo ló ṣe jẹ́ wípé àwa Nàìjíríà, tá a bá wà ń bí báyìí, iléeṣẹ́ tá a bá wà, àṣẹ àdá millions àwa ní in charge ẹ̀, kò ní sọnù, wọ́n á tún máa fún wa ní, ṣùgbọ́n tó bá dé Nàìjíríà kò ń ṣe é ṣe pé kí ló dé, kí ló fà á?" Ó kàn wò mí, ó jèrè, ó ní accountability àti impunity, ó ní major problem tá a ní nìyẹn. Tí n bá ṣe, ta ló fẹ́ mú mi? Kò dẹ̀ séèyàn tí èèyàn fẹ́ jẹ́wọ́ fún. Ẹ ará ilé mi ni, ẹ ọmọ ìjọ mi ni, oríṣiríṣi à ń kó wọ̀nyẹn. Ṣùgbọ́n táwa tá a jẹ́ ará ìlú, tá a bá mọ̀ wípé tá a bá fẹ́ change lá láti gbárùkù ti ìjọba tó wà níta wípé change and change yìí, ó bẹ̀rẹ̀ látòrí individuals wa ni o. Gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí. Tí ẹ jẹ́ kí n fún yín ní example kan, ní ká sọ pé lẹ́kìtì báyìí nísìnyí, wọ́n ní C of O tí wọ́n bá fẹ́ gbà á, ó lé iye oṣù tó yẹ kó jẹ́. Tí iye oṣù tó yẹ kẹ́ gbà yẹn tí kò bá tẹ̀ bá tí ì rí gbà, ó yẹ kó ní nǹkan tó máa jẹ́ bíi sanction àbí èwe tó jẹ́ wípé èèyàn fi fẹ́ mọ ìdí tó yẹ pé mo ti ṣe ohun tí ó yẹ kí n ṣe, kí ló dé tí C of O mi ò jáde? Irú ìlú tá a wà yìí nísìnyí, tó máa lè fẹ́ gba ìwé kan àbẹ́ fẹ́ gba ìṣe kan tí ìjọba gbé síta, wọ́n á ti kọ́ síbẹ̀, gbogbo èèyàn ló lè rí wípé mú 1, 2, 3, 4, 5, 6, ohun tá a fẹ́ kó mú wá nìyẹn. Tó bá dẹ̀ ti débẹ̀, tó mú 1, 2, 3, 4, 5, 6 ẹ dé, wọn ò bí Júpítà yẹn dáa kó má fún ẹ. O ò nídìí láti mọ Obama, o ò nídìí láti mọ gọ́vùnà, o ò ní láti, tó bá ti ṣe, ó máa ṣe é ṣe ni. Ẹ wo èmi wà tèmi dé ìlú ìgbà tó fẹ́ kàwé nílùú yìí, mo yẹ owó kàwé ni. Mi ò mọ mayor, mi ò mọ senator, mi ò mọ anything. Mo dẹ̀ bọ́ sórí kọ̀ǹpútà lórí internet, mo dẹ̀ kà á, wọ́n ní 1, 2, 3, lẹ́tà báyìí mo wá, lẹ́tà báyìí mo wá. Mo dẹ̀ kó gbogbo lẹ́tà yẹn, mo send ẹ̀ sí wọn, mi ò rí anybody sójú. Nígbà tí ọjọ́ tán fún mi máa pé, mo kàn gba email ni wípé ah, wọ́n ti fowó sínú àkáǹtì mi o. Tí ìlú wa Nàìjíríà, mo apply fún, wọ́n pè ní loan gbà yẹn, gbogbo ohun tán ní kí n mú wá ni mo mú wá, ABC, gbogbo ẹ̀ ni mo tò. Dọ́là mi ò rí acknowledgement pé wọ́n fún mi ní anything. So ohun tó ń ṣẹlẹ̀ ní wípé, ohun tó ń ṣẹlẹ̀ nílùú wa ni wípé gbogbo wa láti bẹ̀rẹ̀ sí béèrè ìbéèrè, báwo ló ṣe ń lọ, báyìí kọ́ ló ṣe yẹ kó rí. Tá bá dẹ̀ ń wo ìlú, tá ń wo ọ̀rọ̀ ìṣèlú, oríṣiríṣi ààyè ló wà fún oníkálukú. Àwọn kan wà tó ń ṣèjọba, àwọn kan wà tó ń follow, àwọn kan wà tó ń pè ní bí NGO, civil society, àwọn kan wà tó jẹ́ wípé tí wọ́n ní wípé bí ìlú ṣe everything ṣe máa dúró. So wá láti wá ààyè kan tó jẹ́ pé ibi mo fẹ́ dúró sí gẹ́gẹ́ bí èmi, ibi kéèkì ètò lọ ní mẹ̀lọmẹ̀lọ, ibẹ̀ lèmi fẹ́ dúró sí. Ó wá kù sọ́wọ́ yín ibi tẹ́yìn bá fẹ́ dúró sí. Bọ̀ kí Nàìjíríà lè dáa, kò ń ṣọ̀rọ̀ governor, kò ń ṣọ̀rọ̀ president, ọ̀rọ̀ gbogbo wa ni.
Ẹ ṣeun bàbá wa lọ́ọ̀yà Adébánjí Dàda, ẹ ṣe gan-an, ẹ kú àtótónu látàárọ̀, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn náà.
Ẹlẹ́mu òṣèré, ẹlẹ́mu ọ̀tàrà. Ọba di lọ́kọ́, ọmọ bá mú kàn lé lórí o. Ẹfẹ́ mọ́ láyé o, ìyá máa fi sàríyá. Ẹlẹ́mu
Bèbè o, bèbè o,
Aya o, bèbè o, bèbè o, bèbè o, bèbè o, bèbè o, bèbè o,
ya, Ayébẹ́lẹ́, bèbè o, bá bọ́ọ̀lù, kókóró.
Abẹ́yìn kankóró.
Kangoro, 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 abẹ́yìn kangoro.
Kangoro. Ọmọge ká pè kẹfẹ́ àwọn ṣe bí àmọ̀ ló lọ.
Kangoro, kangoro,
Ọkẹ́ àtakọ lókè ọjà, odò yìí à ní sẹ́yìn.
Ọdẹ ni. Ẹ mọ̀ pé alẹ́ ọlá, ẹ mọ̀ pé olóòní
Ara mi ní kòkó lóko mẹ́mọ̀délé sọ́tà ò.
Òṣè jáde, òṣè jáde. Àwọn ọmọ bẹ̀rẹ̀ láti.
Ọ̀gẹ̀dẹ̀ kìyìn rẹ̀ gba ìgbà òye. Bàbá mi ló lòkò ọ̀pẹ̀ kéde lóko òkè ọ̀hún o.
Káàbọ̀ sórí ètò wa. Ẹ ṣeun gan, bàbá wa lọ́ọ̀yà Adébánjí Dàda. A dúpẹ́ pé a pè yín, bó tiẹ̀ jẹ́ pé ó pẹ́ ta ti ń pè yín, ẹ wá sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ wá ní Lagos, ọ̀la Èkìtì, tẹ́ ẹ̀ ń kúrò nílùú Amẹ́ríkà, tẹ́ ẹ̀ travel lọ, à pè yín lọ́tọ̀. A dúpẹ́ pé tí ẹ̀ tún wálé ní. A dúpẹ́ pé a pè yín tẹ́ ẹ jẹ́. Ẹ ṣé gan, ẹ kú àtótónu látàárọ̀. Ẹ ìmọ̀ràn wo lẹ tún fẹ́ bá a fún àwọn tó wà nù ilé kó tó di pé a fẹ́ máa lọ?
Ẹ ṣé gan ni. Ní ibi tá a wà, ní ìlú tá a wà lénìí, a dúpẹ́ fọ́lọ́run fún àǹfààní fún àwọn aráalé, fún àwọn ọmọ Èkìtì, fún gbogbo ọmọ Nàìjíríà tó bá ń gbọ́ mi tán dẹ̀ gbọ́ èdè tá à ń sọ. Mo fẹ́ ká mọ̀ wípé Amẹ́ríkà tá a wà lénìí ó dáa nítorí pé àwọn ará Amẹ́ríkà wọ́n jẹ́ kó dáa. Tí àwọn tó wà nílùú tí wọ́n bá ṣe ìlú wọn kó dáa, kò sí ọ̀n tó fẹ́ wá síbí báyìí. So bọ́rọ̀ Nàìjíríà ṣe máa dáa, ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ tèmi. Àwa tá a wà níbí báyìí tí Ọlọ́run fún lóore ọ̀fẹ́, ohun kan tí mo fẹ́ gbà wá níyànjú tí a lè ṣe ni wípé ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn kó sún wa. A ní láti kó ara wa jọ. Bá a ṣe ń ṣe ẹgbẹ́, ẹgbẹ́ ọmọ Èkìtì, ẹgbẹ́ ọmọ Ìbàdàn, ẹgbẹ́ ọmọ Ẹdẹ, gbogbo wọn yẹn. Ẹ jẹ́ kí ìṣe wa kó kọjá wípé a lọ ń bára wa ṣe party, à ń máṣọ, à ń jẹ, gbogbo wọn yẹn ló dáa ká ṣe. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn ohun tá a ń rí ní ìlú yìí tá a ń fẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ padà sílé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í kó ìmọ̀, kí ìmọ̀ wa kó bẹ̀rẹ̀ sí í jọ, ká bẹ̀rẹ̀ sí í fi ránṣẹ́, ká bẹ̀rẹ̀ sí í ṣe ìníwé tó jẹ́ pé àwọn tó wà nílé gan wọn ò ní ní ìsinmi, nítorí pé a rí bó ṣe yẹ kó rí. Táwa tá a bá dẹ̀ ti ní opportunity yẹn, tá a bá lè make effort ká ṣe wípé ó dáa, àwa náà ara problem yẹn ni wá. Nítorí pé àjò kò lè dùn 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 kò lè dára má relé o. Ilé kò dẹ̀ sí bá a ṣe lè ṣe, àjò dàbí ilé, wọ́n ṣe máa ń sọ lódodo lódodo ni, kò sí tàbí ṣùgbọ́n kan bẹ́ẹ̀. So ẹ̀bẹ̀ mo rọ̀ wá, ẹ jẹ́ pé gbogbo bá ṣe ń ṣe tá ń kóra wa pọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí rántí lé wípé tẹ́ bá wo ilẹ̀ Israel, gbogbo àwọn ọmọ wọn tó wà ń bí báyìí, wọ́n kóra wọn pọ̀, wọ́n á kówó jọ, wọ́n ní institute tó ti máa ṣe policy tí wọ́n ń send sílé, tí wọ́n ṣe bí ìlú ṣe máa rí. In fact, I made decisions wọ́n ti lẹ́gbẹ́ láti abroad ni, and there are so many other countries like that. So ẹ jẹ́ ká kóra wa jọ ká ṣe ìyẹn apá kan. Apá kejì, gbogbo ìwọ ní Yorùbá ní Ìgbò ní Haúsá ní wọ̀nyẹn, ohun tá a ti rí bí báyìí, kẹjẹ́ ká bẹ̀rẹ̀ sí ìlú náà ká kọjá level yẹn, nítorí first and foremost, ẹ̀jẹ̀ kan ló wà láàrin gbogbo wa. Téèyàn bá sick, tó bá bọ́ sí hospital, ó ní béèrè pé ṣóyìnbó ló fẹ́ tọ́jú ẹ àbí Yorùbá àbí Ìgbò. Ohun tó wà lọ́kàn ẹ̀ ni wípé kán tọ́jú ẹ̀. So gbogbo àwọn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ pé ẹ àwọn fẹ́ ṣe, àwọn ẹ̀yà kan ló ṣe gbá, àwọn ẹ̀yà kan ló ṣe eléyìí yẹn, àìmọ̀ kan pọ̀ jù. Ṣùgbọ́n tá a bá wo ara wa wípé ẹ̀yà Ọlọ́run ni gbogbo wa, kò ní sí wàhálà, ìlọsíwájú á wà. So then tá a bá tún wo population wa nílùú yìí, especially our Nigerians, mo gbọ́ wípé, mo kà á wípé ìlú Houston báyìí ló ní population tó pọ̀ jù tó jẹ́ ti Nàìjíríà nílùú Amẹ́ríkà. Kò sóhun tó ṣe tó jẹ́ pé Nàìjíríà ò lè ní member in the house, state house, àbí ká send representative lọ sí Washington, even senator. Mo gbọ́ wípé vote ní last election ní City of Houston, vote tó gbé mayor yẹn wọlé, nọ́mbà àwa ọmọ Nàìjíríà tá wà ní Houston ó ju gbogbo nọ́mbà yẹn lọ. Kí ló dé? Ẹ jẹ́ ká kóra wa jọ. So ìrànmọ́ràn mi ò jù yẹn lọ. Ọlọ́run aṣọ ẹ̀mí jù báyìí lọ àtúrí ara wa bá sọ̀rọ̀.
Ẹ ṣeun gan, Bàbá wa lọ́ọ̀yà Adébánjí Dàda. Ẹ wọ́n ní kì í dùn kó pọ̀, sókí lọ́bẹ̀ oge. Kò ní jù báyìí ní orí ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Èmi ni ọmọ yín, àǹtí yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ àwọn kan, ọ̀tá àwọn kan, torí a lè fẹ́rú ẹ̀kú.
Èmi lárìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òkúkú dùn mí, olòṣì èèyàn ni mi ìfẹ́ kí. Ẹ mọ́ bínú bó bá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ mi, ẹni tó bá ta sí lára ẹ bá ń fi mọ́ra, ẹ dákun, ẹ mọ́ bínú o. Ẹ ṣé gan-an lórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. A tún mọ́ pàdé láyọ̀. Ire o.
Ẹnu òde lọ́dọ̀.